Wá support àǹtí mi.
Fathia Hair, ṣe mọ̀ yóò dàbí ìgbà yẹn pé bóyá irun nìkan náà ń tà ń bí bọ̀ ìgbà tán débi bàyẹ̀ wo tí mi, ẹ wo tí mi, ẹ kò jẹ́ wò ṣẹ́ ti rí. Mo rí pé wọ́n ń ta jewelry bí báyìí and they are very lovely.
Àdúrà tí mo ní fún Fathia Williams Balógun, Fathia Hair Àdùnní, ni wípé kán túbọ̀ máa gòkè sí, kán má jábọ́.
Jẹjẹrẹ ni ọmọ mi ni kábọ̀ kọ̀bí ayé ṣé mọ́dà yẹn fún. Àṣẹ.
Àṣẹ anybody, we are living our life. Ìṣọ́kì, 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 ìṣọ́kì.
Ẹ̀yin olólùfẹ́ mi tílé tó korúkọ tèmi ní Mercy Aigbe and èní yìí mo wá support àǹtí mi, big sis mi, senior colleague mi fún shop opening wọn and owó orí ló máa fi pa lórúkọ Jésù. I wish her all the best. Wọ́n ní oríṣiríṣi human hair, ẹ mọ̀ àwọn irun tó fine tó dẹ̀ wà very good quality. Wọ́n ní jewelries, wọ́n ní àwọn perfumes, àwọn perfume ìgbàlódé, designer perfumes, gbogbo ẹ̀ lọ ní. Èmi ṣe èdè ni o, but èní yìí tẹ́ bá ń gbọ́ "shop till you drop", nǹkan tí mo wá ṣe ń bílẹ̀ nítorí mo mọ̀ pé máa fún mi ní discount pọ̀, so mo wá shop, mo máa ra irun, mo máa ra earrings. Mo ti rí earring kan tó ń ṣẹ́jú sí mi, mo máa rà á, máa bọ́ ilé ìdánù, mo máa wọ̀ yẹn. Mo ń rep Fathia Hair, Fathia Jewelries, Fathia Store all the way. Eh?
Hello, darling. Gbogbo èèyàn ń gbé ẹ̀kọ́ kọ́lá máa ń rí yín tẹ́ máa ń fò. Ó ti yé wa, áńgẹ́lì òdodo jáde.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàárọ̀ o, ní gbogbo bí tẹ́ bá ti ń wo fídíò yìí. Orúkọ mi ni Fọlọ́runṣọ́ Adéọlá. A wá síbí báyìí láti wá celebrate pẹ̀lú àǹtí wa, baby girl tiwa, big baby tiwa, láti wá celebrate pẹ̀lú branch wọn tó wà ní Agége Pen Cinema. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin family mi, kẹ́ wá patronize wọn. Wọ́n ta perfume, wọ́n ta jewelry, wọ́n ta accessories, wọ́n ta so so many things. You know what? Ó dìgbà tẹ́ bá débí kẹ́ tó mọ̀. Tẹ́ bá ti débí, ẹ máa rí gbogbo nǹkan tó ń ta. Ẹ má yẹ kí n fẹnu sọ fún yín tán. So tẹ́ bá débí, ẹ wá rí pé surprise. Mo ti ra perfume, mo ti ra kinní tó wà lọ́wọ́ mi, ẹ rí bóyá fit mi. So inú ẹ wá síbí báyìí kẹ́ wá rà, ẹ má wá jí tèmi tí ó ti eyín. So ẹni tó bá wá bíbá gbọ́dọ̀ ra nǹkan, tó bá ti ra nǹkan, ó máa disappoint you. So come here, come and buy something, come and celebrate with her.
Àwọn àlera ni àmọ́ mi.
Ibi jẹ́ ibi tó wuni. It's a great edifice by Fathia Balogun, Fathia Hair.
Tí wọ́n ti ń ṣe oríṣiríṣi irun tí àwọn obìnrin fi ń ṣe ọ̀ṣọ́. Kò sí oríṣi irun tí ẹ wá débi tí ẹ bá bí. A sì nígbàgbọ́ wípé a ní dójú tì yín. Ẹ patronize wa ní Fathia Hair, ẹ ní jẹ̀bi bọ̀. Mo ti ra nǹkan mi ṣe ní ra nǹkan gbẹ̀dẹ́ pé nínú owó yẹn náà làwa náà ná. So I bought a lot of goodies. Àdúrà tí mo ní fún Fathia Williams Balógun, Fathia Hair Àdùnní, ni wípé kán túbọ̀ máa gòkè sí, kán má jábọ́. Ẹni wájú ni wọ́n, wọ́n ní dèrò ẹ̀yìn. Gbogbo nǹkan tó ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wọn, ní rí kó ọmọ wọn, ní rí kó ọkọ. Lágbára Ọlọ́run, àtúbọ̀tán wọn á túbọ̀ dára.
Ẹ nǹkan tí mo lè sọ pọ̀ bọ̀yẹ́, jẹ́ kí n sọ ṣíkíní, torí ńgbà tí mo wọlé, mo kọ́kọ́ wà impressed, and then when she told me it's Fathia's hair, ṣe mọ̀ yóò dàbí ìgbà yẹn pé bóyá irun nìkan náà ń tà ń bí bọ̀. Ìgbà tán débi bàyẹ̀, wo tí mi, ẹ wo etí mi, ẹ kò jẹ́ wò, ṣẹ́ ti rí? Mo rí pé wọ́n ń ta jewelry bí báyìí and they are very lovely. Apart from irun, à ń ta perfume, we are so many things is going on here. A kò sọ wípé Fathia's hair ni. So I want people to know that when you want to push out your skin, you want to glow out your skin, you can actually come to Fathia's hair. If you want to use the best of the perfume, if you want to use the best of the jewelry, we have gold, we have gold plated, we have different, we have everything here, so you can come. So kò ṣe pé akọ̀ntarun nìkan bíbá, gbogbo nǹkan ló wà níbà tóbìnrin lè fi ṣẹ̀ṣọ́ ara. Ẹ bíbà yìí, owó oore ló máa fi pa ibi yóò ní padà jóná. Ìbẹ̀rẹ̀ bíbà yìí ó ti rí bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, ṣíṣe ẹ̀ máa máa lọ síwájú ni títí títí tí tó yẹ pé òun fúnra ẹ̀ ò ní mọ̀pin ẹ̀ láyé. Ṣé rí gbogbo ohun tá a bá ń ṣe, a lè mọ̀ bẹ̀rẹ̀, a gbàdúrà ká mọ̀pin. Òpin túmọ̀ sí pé mo mọ̀gbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, níṣojú mi náà ló tún ṣe irun. So ó ti bẹ̀rẹ̀ eléyìí, ó ti bẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn, kò ní mọ̀pin ẹ̀. So bá dẹ̀ ṣe wà níbà yìí, tá a bẹ̀rẹ̀ níbi tá a bẹ̀rẹ̀ yìí, ó máa máa pọ̀ sí, ó máa máa lékún, àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà, àlékún gbogbo ohun rere. Tí n bá sọ pọ́ mọ àwọn ọmọ tá a bí ni mò ń sọ pọ́ máa bímọ o. So àlékún gbogbo, àlékún owó ní bíbá, owó rere ló fi máa pa lágbára Ọlọ́run. Everything is bọ́ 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 o. Mo yá mú jọ méjì. Ó ga o, ó ga o, ó ga o.
Ṣe báyìí.
Ẹ́ mo mi ṣe nǹkan kan. Mi ò ṣe nǹkan kan, mi ṣe nǹkan kan. Mo ti sọ fún yín.
La rí gbọ́ ni ẹ̀dẹ̀ tí ń rí gbọ́ báyìí. Ẹ̀yin náà ẹ wò mí látòrí dé sàlẹ̀, kẹ wá fojú ṣùnùkùn, kẹ lọ straight, kẹ wo ṣọ́ọ̀bù bíi tí mo wà. Fathia Hair, Fathia Balogun shop ni mo wà yìí. Kò sí irun tẹ fẹ́ ń bẹ̀ tẹ́ ẹ bá. Wọ́n tún wá foríṣiríṣi sí, wọ́n fi jewelry sí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn. Tẹ bá ní kind of perfume tẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn àrọ̀ yín ni o, ẹ patronize wọn o. Owó lọ́ fi ra gbogbo nǹkan tó wà ń bíbá ẹ̀ kalẹ̀. Lágbára Ọlọ́run, owó rẹ̀ dẹ̀ lọ́ máa fi pa. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín. Ibi tẹ̀tẹ̀ tí mowó tẹ fi ra gbogbo àwọn nǹkan wa pátápátá, ọ̀run á máa bu òróró ìtura sí fún yín. I love you guys. Inú mi dùn torí èmi máa sọ nǹkan fáwọn èèyàn, kò sí any kind of business tó fẹ́ ṣe nílùú wa tá a wà yìí tó jẹ́ kékeré business o. Gbogbo nǹkan ló gbé lórí. Téèyàn bá débi báyìí tán máa fi káyé tán náà, kò ń ṣòwò kékeré. I know I'm not that really that surprised, as in wow, because mo mọ̀ pé Aunty Fathia, nǹkan ńlá ló máa ń lọ fún. So mi ní ìdàtọ̀ pé mo mọ̀ pé tí n bá débẹ̀ gan máa wà wow ni. And congratulations, big sis, lágbára Ọlọ́run, lẹ́yìn ilé ẹ̀ tún máa ṣíbò mi láṣẹ Elédùmarè.
Bọ́lá tí tó bá mi ṣe fídíò jọ.
Má tún bẹ̀rẹ̀, bá fẹ́ wọ̀ tán. I told you so. I told you.
It's Fathia there.
Yeah. Tell them. Tell them.
Adúrú di adúrú Mi ò mọ̀ o.
Show them.
Ìgbà tí mi ò rẹ́ni tó ní lọ́rùn ní gbogbo wa.
Show them.
Irọ́, mi ò rẹ́ni tó rù. Ètí èmi mọ̀ pé wọ́n ń wọ̀ máyà ni. Mo débi tí wọ́n ti ń ṣọyàn. Wọ́n ní wọn. Báwo mo ṣe fẹ́ mọ̀?
Mi ò fẹ́ ṣọ̀rẹ́ bọ́lá tèmi lọ.
Nítorí pé mo lọ́yàn jù ẹ lọ.
Àti jíra. Where's the rice o?
Àti ìjà yẹn ṣe bí wọ́n ní pé wọ́n kì í ní wọ́n kì í lọ́yàn kan nídìí.
Èmi ò
Ẹ lọ́yàn, ẹ tún nídìí. Kí ló dé?
Èmi tiẹ̀ nígbà mo débi tó ti ń gbọ́.
Ẹ.
Wọ́n mo náwó sí tó wù mí ni. Gbogbo iná bẹ̀rẹ̀ the same question lọ́wọ́ yìí pé wọ́n yàn múdi, mo mọ́ yàn kékeré, òmùdí kékeré.
Èmi mọ́yàn ńlá.
Èmi ò tiẹ̀ dúró rárá ni. Ojú ń kọ́ mi.
Yé.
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 Mo kú o.
Yé. Yé.
Ó pọ̀ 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 pọ̀.
Well, number one, ambassador Fathia Hair ni mí. So àwa ti lo irun Fathia Hair, a ti rí wípé irun gidi ni. So ẹni tó bá fẹ́ irun àsìkò, irun tó da, kò sí tó máa tangle, tó máa dàbí kọ̀ǹkọ̀ǹ, àbí tí iwájú máa da, tí gbogbo ẹ̀yìn báyìí máa ṣe ṣìkìṣìkìṣìkì. Irun tó wà níbí báyìí, àwọn irun authentic, original hair, standard quality. Wọ́n ń ta nǹkan oríṣiríṣi, perfume wà ń bí, wine wà, earring, jewelry oríṣiríṣi. One stop shop ni, kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ lè rí. Ẹ̀ ṣáà ti contact Fathia Hair, because like, kò ṣe irun nìkan ló ń tà níbí báyìí, oríṣiríṣi kan ni, perfume oríṣiríṣi tá a máa tó máa dúró sára, tẹ́kẹ̀tẹ́ bá sọ sára aṣọ bíi mẹ́rin, ó máa ran gbogbo ẹ̀ ní obi ló wà. Àdúrà mi fún wọn ni wípé ọwọ́ wọn á máa ròkè, iṣẹ́ wọn kò ní dìbàjẹ́ láyéláyé. Gbogbo nǹkan tó bá ti dáwọ́ lé bá wọn máa yọrí sí rere ni. Kékeré lélẹ̀ máa ṣe lélẹ̀ máa jẹ́ nínú oore tó sì ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run. So mo dẹ̀ rọ àwọn èèyàn wa pé kán patronize Fathia Hair, is the best hair plug.
Pọ̀pọ̀pọ̀pọ̀. Ọ̀rẹ́ mi onídìí. Ah, Kati. Thank you. Hey! Mercylicious.
Olúwapọ̀.
Mercylicious.
Àánú Olúwapọ̀ in the building. Àánú Olúwapọ̀ in the building.
Àmì Ọlọ́run.
Ìyá Ọlọ́run
In the building. Ọkọ the owner is in the building.
Aya.
The owner is in the building.
Aya the owner. She's going to tell us the owner today.
The owner.
We must know the owner today.
Àánú Olúwa. Who is the owner?
Who is the owner? Hey, hey! Who is the owner?
Who is the owner?
The original owner.
Don't worry, I'll tell you. I know. I know. Kati Kati.
Mo wà ó.
How are you?
Mercy.
Ma,
Ta ló ń bẹ̀ sọ̀rọ̀? Ṣé Mercy ló bá ṣe mí kọ́?
Ẹ ṣe bọ́ mọ mi ni àti.
Mi ò bẹ́ẹ̀ jiyàn.
Ṣe bọ́ mọ mi Èmi kò mọ fún yín.
Mi ò bẹ́ẹ̀ jiyàn. Àní mi ò bẹ́ẹ̀
Èmi ni mo dá sí.
Tó bá ti wá bímọ, wàá máa fílẹ̀ fáwọn akọ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà.
Mo mọ̀ fi fún yín.
Gbogbo ayé ló ń tọ́ ọmọ Mercy orí
Bẹ́ẹ̀ni, gbogbo ọmọdé gbogbo ayé ló ń tọ́mọ.
Eléyìí, mo ti bọ́ ti fi jà ti pẹ́. Mo ti láwọn ọmọ tuntun.
Ó fún òmúlẹ̀.
Pé ní tí mò ń ṣe kan ló máa yẹ kó disappoint.
Now I was on the island. That's why, ma.
Ńlá fún un. I'm in church. I take kìnìún kan party in church kìnìún kan. Mo ní don't worry. Your dress was
I tell you better now.
Ọmọ ọ̀dọ́ rere náà fọkàn
I didn't know what to do with that fashion. Mi ò tí ì rán báyìí.
Ẹ ọkùnrin ẹ̀rẹ́ ẹ̀ wá náà.
Okay, for the wedding.
Aṣọ tiẹ̀.
Orúkọ mi ni Ọláyínká Solomon, tí àwọn olólùfẹ́ mi ń pè ní Ògo Mushin Worldwide. Mo wá síbí báyìí lénìí nítorí màmá mi, ìyá mi, beautiful sister mi, Aunty Fathia Balogun. Torí wọn ni mo fi wá síbí báyìí lénìí. Alihamdulilayi Rabbil Alamin. Mo rí i pé wọ́n ń ta irun, wọ́n ń ta perfume, spray, àwọn nǹkan oríṣiríṣi la rí ní ibí báyìí. Nǹkan tí mo fi máa rà ó pọ̀, mi ẹ̀ṣẹ̀ dé láìpẹ́ yìí ni.
I'm going to buy hair. I'm also going to buy perfume. Mo máa ra perfume. Mo máa ra irun, but I'm still looking around. Ẹ mọ̀ pé new store bẹ́ẹ̀ yẹn, ó máa máa ṣèyàn ní kámi kàmi kámi. So mo mọ̀ pé ṣé irun gold ni kí n mú, ṣé black ni mú, ṣé purple ni kí n mú, ṣé red ni kí n mú, ṣé orange ni kí n mú. So ó sì ń ṣe mí kámi kámi, but I'm definitely going to buy something. Mo máa ra nǹkan yẹn, ó sure mo máa ra nǹkan. A ṣí ibi báyìí lè ní pẹ̀lú bisimilahi, ní agbára Ọlọ́run, alihamdulilayi la máa máa ṣe níbí báyìí ní gbogbo ìgbà. Eléyìí máa wá kéré nínú oore fún wọn ní agbára Ọlọ́run. Wọ́n máa ṣì tó ju eléyìí lọ. Wọ́n máa ní branches káàkiri Èkó yìí, Ìbàdàn, everywhere. Wọ́n máa ní branches kiri lágbára Ọlọ́run. So àdúrà mi ni fún wọn ni pé ìbẹ̀rẹ̀ oore lélẹ́yìí kò dẹ̀ ní jẹ́ òpin ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ já lọ sí picture area yẹn.
You look tired. I am tired.
Ní Bímpé Akínfọlá Jimmy, aláṣẹ àti olùdarí Honeyboss Group, Honeyboss Events, Honeyboss Clothing, Honeyboss Foundation. Mo wá ṣe àjọyọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi Fathia Balogun, ọ̀rẹ́ mi ni tipẹ́tipẹ́, so mo ní kí wá ṣàjọyọ̀ pẹ̀lú shop ẹ̀ tó ẹ̀ṣẹ̀ ṣe. Àwọn nǹkan tó wà níbí báyìí, in fact, bí mo ṣe rí, inú mi dùn because mo rí pé àwọn nǹkan tó quality ni àwọn nǹkan tó ń tà níbí báyìí. Jẹ́ mo jẹ́ rí pé àwọn nǹkan táwọn obìnrin máa need làwọn nǹkan tó ń tà níbí báyìí, so inú mi dùn pé ó ṣírú nǹkan báyìí ní àgbègbè yìí. Mo ti ra jewelry, earring, mo ti ra jewelry, mo dẹ̀ ti ra irun náà. Dẹ̀rẹ́ dá àwọn nǹkan mi, ó ń ta perfume and all that. Àdúrà tí mo ní Fathia ni pé Ọlọ́run máa máa gbé lọ sókè òkè òkè. Eléyìí kéré nínú nǹkan tí Ọlọ́run máa ṣe fún un. Ó máa ní ẹ̀ka káàkiri àgbáyé. Torí ẹ̀ náà nínú mi ṣe dùn pé òkè ọ̀rẹ́ mi ò lẹ́nu kí wọ́n bá ṣe àjọyọ̀.